Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time. Ó ti di wọ́rọ́ sí wọ́rọ́ o. Àwọn tí Ìkirè Àgùnbẹ́ òǹlẹ̀ òbí, àwọn tí Ìkirè Àgùnbẹ́ òǹlẹ̀ òbí, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti fárígá o. Àwọn tí Ìkirè Àgùnbẹ́ òǹlẹ̀ òbí, wọ́n ti fárígá o. Àwọn tọ̀ṣun State, fáfàlẹ́ yìí tẹ́ bá mọ ìlú tó ń pè ní Ìkirè Àgùnbẹ́, ìlú ìyá mi ni. Ẹ wọ́n ti sọ̀rọ̀ sókè, wọ́n ti fárígá, ó ti dójú ẹ̀. Ẹ pàṣọ yẹn ti dọ́dọ̀ títí wọn náà báyìí sí yìí, wọ́n ti wá voice out. Ẹ wá gbọ́ tuntun látẹnu wọn, ìròyìn ayọ̀, ìròyìn tó lágbára. Gbogbo ẹ̀ náà ni ìròyìn ayọ̀ lọ́dọ̀ Lady K. Kò sí ìròyìn ìbànújẹ́ lọ́dọ̀ Lady K láyé àti láyé. Ọlọ́run ò sì ní jẹ́ ká rógun ìròyìn ìbànújẹ́. Ó dá mi lójú pé ìgbà tá à ń sọ fún wọn, wọn ò gbọ́. Nísìn wọ́n ní ìyàn máa mú ni ọmọléke wá jẹ́ ń bẹ̀, máàmù á jẹ́ ń bẹ̀, ìmáàmù àtọmọléke wọ́n ti ń jẹ́ ń bẹ̀, wọ́n ti ń jẹ́ nínú ebi àti ìyà Nàìjíríà. Ó ti wá kọ́ wọn nílùú ìyá mi náà báyìí sí. Àwọn tìlú ìyá mi ti speak up, wọ́n ti sọ̀rọ̀ sókè. Àti máàmù àtọmọléke, ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu wọn, ẹ gbọ́ bí wọ́n ṣe fárígá, ẹ gbọ́ bí tí wọ́n gbé wa tàbàyè, tí wọ́n gbé wa lọ. Àwọn eléyìí ò take care easy. Tẹ́ bá gbọ́ "No gree for anybody", tẹ́ bá gbọ́ "No gree for anybody", ó lẹ́tì kẹ́bí wọn pàwọn ará Ìkírun Àgùnbẹ́ ó lè òbí bí wọ́n pé wọ́n lè sọ̀rọ̀ báyìí o, bí wọ́n pé wọ́n lè fárígá tó tó yìí o, bí wọ́n pé wọ́n lè speak in tongue. Wọ́n speak in tongue, wọ́n wọlé alùpà. Ẹ má jẹ́ kí n gbà wá lásìkò torí ẹ̀yin tẹ́ máa ń complain. Ẹ jẹ́ ká ṣe ní ṣókí kí fídíò yìí máa gùn, ṣùgbọ́n mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá mi ṣí, ẹ jẹ́ kó mọ̀ wípé paṣọ́ ta fi nà yálé ẹ ọ ti re lórí àjà fúnyàwó. Ńgbà tá à ń sọ fún yín wípé ẹ kíní tó ń bọ̀ yìí ò dáa, ẹ jẹ́ abọ́ lóko ẹrú ẹlẹ́nu wàá rùn, ẹni àfòká ní ìṣòwò tẹ̀tẹ̀yìn mùsùlùmí, ó ti wá kọ́yìn gbẹ̀gbẹ̀gbọ̀ báyìí. Ó yá, ẹ jẹ́ àfi wọ́n ṣe kíni, ká fi wọ́n cash cruise. Awareness làwọn create. Ó yá, ẹ gbóhùn sókè.
Káwá ṣe wá sí lórí pé sáyé yìí náà là ti ń gbé bọ̀ tẹ́lẹ̀, àbí ó ti parẹ́ tuntun bẹ̀rẹ̀?
Ayé tuntun lẹ́wà.
Torí kò yé mi mọ́ o. Bí ó ti wáyé kó wá nù, sáyé sí la wà yìí, sẹ́lu iná sì la ń gbé tẹ́lẹ̀. Níjọ́ tí dùnú kárí, tálàáfíà kárí, àwa lo ayé kan bí tí dùnú bẹ̀ ò ti sí mọ́. Àláfíà náà di fíafíà.
Àlàáfíà ní kíni?
Bí ní sẹ́lómi ò máa lò.
Jẹ́ dá kẹ́kẹ́ lè gbádùn ẹ̀.
Kò sì tí ì pógójì ọdún. Kí ni òjò gbádùn? Àwọn èèyàn lábẹ́ lábẹ́ AC wà nù mọ́tò tó wà nù lé, síbẹ̀síbẹ̀ owó rẹ̀ wọ́n. Wọ́n lówó àti lọ síbítù tó ga jù, síbẹ̀síbẹ̀ wọn ò gbádùn. Èmi ló sọ lórí orílẹ̀-èdè tí ń pààrà ìlú Èkó, ìbò rẹ̀ náà wọ́n àtúnyẹ kó yẹ olórí. Ànábì wá fún wa solution. Olówó sọ ní tí ń ṣe wá. Ànábì ní mana asbaha wa dunya akbara ammi alzama Allahu qalbahu bi arba'i khisal. Ànábì lẹ́ni tó bá jí, tó bá jẹ́ pé ayé yìí ní ń lé jù, ló tóbi jù lọ́kàn ẹ̀, bó ti tóbi lọ́kàn wa yìí, débi pé kò yọ ẹnìkankan wá lẹ̀.
Ọ̀rọ̀ Nàìjíríà ti di ká máa fi ṣe wá sí báyìí.
Ní àdúró lẹ́yìn kápẹ́ tí a ní. Kódà wọn bá láwọn tàbẹ́rì ààrẹ ni tí ó sanwó. Akọ́ ògbóngbò púpọ̀ mẹ́. Kọ́lọ̀ ń bá lóun ó ta yé àwọn èèyàn fẹ́ rà lọ́wọ́ ẹ̀.
Ṣé ẹ gbọ́?
Níbi tí wàhálà dé.
Ibi tí wàhálà dé, tó bá fẹ́ ta ilé ayé wàhálà.
Ẹni tó bá wá jí, táyé bá wá jẹ́ wàhálà ẹ̀, Ọlọ́run ló ń fi nǹkan mẹ́rin dán o. Ó ń ṣe ńlá ló wí bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, àmọ́ láàyà nǹkan tí wọ́n á ní wò abàdàn. Ọlọ́run ní táyé bá ti wù yín jù mí lọ, yín fi ìbànújẹ́ ránṣẹ́ sí yín tí ò ní tán láyé. Ìbànújẹ́ òun ló kálé kápò.
Ṣé olóòótọ́?
Èmi máa ń sọ fóònù gbé nísìnyí torí dùnú orí ẹ̀ ò pọ̀ mọ́. Ìtúnilọ́fọ̀ ló pọ̀ jù dùnú lọ. Wọ́n ti gbé lágbájá, wọ́n tún ti mú yàn báyìí, iná kù lórí fóònù. Nígbà táyé sọ fún wa, táwa náà sọ pé a fẹ́ tẹ̀lé, Ọlọ́run dá bànújẹ́ lẹ̀. Ó tún wá ní láyà nǹkan tí wàá ní ọ̀hán bàbẹ̀ ń fún bànújẹ́ tí ò ní tán lára ẹ̀. Ọlọ́run kó dóòlà wa. Ẹlẹ́ẹ̀kejì, àlejò lọ́dọ̀ ní Faqran la yablughu ginahu abadan. Ń fi òsì ránṣẹ́ tẹ́ ní dọlọ́rọ̀ tẹ́ ikú ọlọ́rọ̀ dàmọ́. Gbogbo aláti tó lè sí tó bá lọ lówó lọ, ọ ní ìdè bùkátà kan, kò sówó tó ṣẹ́kù tó ṣe náwó ti fẹ́ mọ́, torí gbogbo ń tá a lè fi wà sóra ló ti dàpọ̀ kan. Aláàdá yẹ sọ mo jòkó ní ìjẹta, mo á rí yẹn tó kọjá, mo á fẹ́ jẹ wọn ló ní yẹn wá, mo á sa mẹ́ta. Èmi kò bí ìdáná tá a sa mẹ́ta sí wàásù. Ó wá ní bàbá ìjà bàbá ní ọtí ẹ̀ mọ́ mi, ó ní mo ní márùn, mo ní àgbàdo ẹyọ kan. Ó ní bẹ́ẹ̀ bá rà ní bí ó bá tó tóbi jù báyìí lọ, 150. Kí ló tó ṣẹlẹ̀ sí ìdílé tiẹ̀ náà? Gbogbo owó tó ọmú dání tó fẹ́ fi jẹ pápá nù ká mọ́. Wọ́n fún obìnrin ní 3,000 kó mú lọ́jà lọ síbẹ̀, ó sì wọnú ọjà, kò mọ́bi tí ó kọ́kọ́ jù sí.
3,000 owó kí ni?
Torí kò mọ́bi tí ó gbà. Ọlọ́ni ìjọ tó bá jẹ́ páyé lẹ́mí yín ẹ̀ tó lò sí tẹ́ẹ̀lì lọ́lọ́rọ̀. Olówó tí wọ́n bá bí dáa ní kírun, ẹni yàrá ló sọ bẹ́ẹ̀. Ọmọ afẹlẹ́lẹ́ tí wọ́n bá bí dáa ní kírun, kó sílẹ̀kùnlẹ̀ kó ní awálé ìwà jẹun. Kò sí olówó náà lẹ́yìn tí wọ́n bí dáa. Pé gbogbo alákìrún ẹ̀ máa bọ̀ wálé mi wá jẹun. Nígbà tí ó bá yí tó wákàtí kan, yóò tilẹ̀kùn tàbí kó sápò mi. Olówó dà, olówó dà, ọlọ́rọ̀ dà, ta ni tiẹ̀ ká? Nígbà tá a láyé ló kàtà àfọlọ́run ṣe. Àwọn bàbá tàlẹ́ tí wọ́n fọlọ́run ṣe, bí wọ́n ti rí wọn, wọ́n sì rọrọ̀. Ìdùnnú wọn fi ṣe gbogbo ayé wọn. Ilé tí wọ́n fà yìí lónìí, ó kẹ́ni tí wọ́n ládùnnú síbẹ̀. Bẹ́ẹ̀ni àwọn èèyàn fẹ́ kò sóorun lórí ẹ̀. Kí wọ́n láǹfààní ilé tó fẹ̀ tí ò sí dùn? Kí láǹfààní bẹ́ẹ̀dì tó tóbi tí ò sóorun? Bẹ́ẹ̀dì lọ sílé rà ọ̀ lérò oorun.
Bẹ́ẹ̀ ni.
Ọgbà ló tóbi, kò sí fàyàbalẹ̀. Ṣé ọ̀gá orí ibú kàn kéèyàn tó fi iná fẹ́ǹsì lé? Torí báyà rẹ̀ ò balẹ̀, ìwọ wá kó owó olówó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kalẹ̀, ọmọ sọ̀rọ̀ rẹ̀. Kí ẹ fẹ́ sùn lálẹ́, kó wá tẹ̀lé sórí fẹ́ǹsì. Lára wáyà ẹsẹ̀ máa mi. Gbogbo olùdéyàn gidi gbé láyé, kò sí fẹ́ǹsì mẹ́. Ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ Saudi, ẹ lọ UK, kò sí fẹ́ǹsì. Torí wọ́n ti ṣe tó yẹ ká ṣe, ẹni tí ó wà lálẹ́ ti rọ.
Security dẹ̀ wà. Ojú window mo máa ń kó fóònù mi sí. Ojú window ní fóònù mi sùn.
Ẹ̀yin ò jáwé èèyàn rọrùn rẹ̀ sọ, ẹni kí wọ́n má wà lẹ́yìn. Nígbà tá a láyé ló kàn. Ọlọ́ni màá sì tẹ òṣìṣẹ́. Ẹlẹ́kẹta, amalẹ́n láyé bolúkú mu ń ta. Màá fún ilé ròǹgbà kan tẹ̀ ní lè parí. Ọmọ 80 years wọn lọ kọ́ complex, ṣọ́ọ̀bù tí ò ní lè kù. Ìyá 90 ọdún wọn lọ kọ́lé sọ́sọ́gbó láti kírun. Èyí tó kọ́ sí kírun, wọn sanwó rẹ́ǹtì kọ́tò tó máa kọ́ lọ Òṣogbo. Ọmọkùnrin kan ní mo rí, ó ní bàbá ìyábà, ó ní mo ṣe parí estate lẹ́kọ̀ọ́, ọlọ́kọ̀ fẹ́ni tí ó sùpò rẹ̀. Èyí ṣe tó ìwọ òpé tá à ń kọ́lé tá à ní gbé. Bẹ́ẹ̀ náà wọ́n máa rọ̀bí ọ̀la àná. Àwọn olùkọ́ náà á sí lọ sọ bẹ́ẹ̀ fún. Ó ní wọ̀gá mi, èmi náà ti bọ́ ọkọ́ lẹ́ka sí Mísírà kọ́ máa wá sí mi. Ó ní àmì nàlà ákè. Àyẹ̀wò náà dára láyà sọ ìbọ̀. Ó ní sọ́kọ́ làákẹ́ ìmú ká kọ́lé síbi téèyàn ò gbé. Ẹ wá wo bí tí àwọn èèyàn ń kọ́lé sí, ilé tí ò ní gbé. Ọlọ́run wá dé èròǹgbà sí gbogbo wa. Àwọn aláàfáà náà, Ọlọ́run dé èròǹgbà sí a. Mọ́tò dàsún wù á. Bàbá Láwùdà 505 kan wọ́n ní tí wọ́n ikú. Owó àti change ẹ̀ wà, wọn ò change ẹ̀. Ṣé Ádámà 504 station wagon? Ó ní tó bá bàjẹ́, Ádámà ti bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Àwọn ti ní mọ́tò bíi márùn-ún, èmi tí mo dúró iná ní mẹ́rin àtààbọ̀. Ọlọ́run kú èròǹgbà bẹ́mi náà. Láyé burúkú mo ta.
Ọ̀rọ̀ Nàìjíríà ti wá di wáàsí.
Mo wá bá táyà mọ́tò kan tó ti yò. Mo ní sáálì orí rẹ̀ ò pé. Àṣejọ́ tọ́lọ́run bá kẹ́wọ̀n náà, ìwọ náà dẹrù ayé. Èmi láyé ń ṣe ní ìsinmi àbí mọ́tò mi ti tó ń jo táyà. Orí gbogbo wo ti wá pé nù ẹ̀wù lẹ́rẹ́ ní tèmi. Ó wù wọ́n náà kò dé. Njẹ́ ọba lówó tí wọn náà lọ rà nù. Ọkọ̀ tó wà nílé kù. Yóò wá nítorí púpọ̀. Ọlọ́run gbérùngbà fún yín. Ẹ̀ ní lè débẹ̀ tẹ́ Síbẹ̀síbẹ̀ mo ṣe tó dúró yìí náà, omi tó kù. Mo tún pé Hilux ló kàn, yóò lè dá gbogbo ọ̀nà kọjá.
Wá sí lọ́rọ̀ tó wà lẹ́ẹ̀dẹ́dà báyìí, wá sí.
Ọ̀ ní bọ́m̀bẹ̀ tó ìkú. Ọlọ́ni tí ń pèsè iwájú. Ẹlẹ́ẹ̀kẹ́rin, ṣúgìlàn la yatafarraqu minhu abada. Ọlọ́ni ń kọ́ ìrójú àìláyè báyìí, ẹ̀ ní sinmi lẹ́ẹ̀fì. Ẹbí bàbá wa adájọ́ àgbà, ṣebí mi àbá dẹ́kun adájọ́ àgbà yóò sinmi. Tòrútòrú wọn ń dájọ́, torí bí wọ́n bá dátọ̀ sẹ́tẹ́ wọn wàá kàwé tọ̀la. La yatafarraq, ọlọ́ni ní fún yín sinmi. Ẹ sọ pé ẹ̀jẹ̀ tó gba PhD. Mo bá kóra, mo bá lọ lọrin, mo dé school ni wọ́n bá sọ pé lọ ṣèwé kan wá. Wọ́n débi tí ti ṣèwé, wọ́n bá ní page 27 ni mo sì gbọ́dọ̀ defend ẹ̀ Wednesday ni wọ́n ń kàwé kiri. Mo wà ní kíláàsì tí ń ti kọ́ ọmọ kí o sẹ́ni bá mi yàn.
Má sì ṣe kàwé òun tó wọ̀ níṣẹ́ fi ṣe o.
Mo wà ní kíláàsì tí ti kọ́ ọmọ kéwù nínú ẹ̀wù ni wọ́n ń kéwù. Mo ní mo dára ìjábà ọkọjá lé bàbá rẹ ọ̀tẹ́. Ikú àìrójú ráàyè bá yẹ ẹ̀ ní sinmi. Tó o bá lókìkí bẹ̀ ọ̀ ní sinmi. Tó o bá lówó bẹ̀ ọ̀ ní sinmi. Tó o bá lọ́lá bẹ̀ ọ̀ ní sinmi. Tí orí rẹ bá wọ́n fún kéwù ọ̀ sì ní gbádùn. Ayé ọ̀wá dá.
Ayé asán.
Ayé ọ̀dà. Ó wá parí síbi lásán.
Ayé asán.
Pẹ̀lú gbogbo tí mo kà yí, wọ́n wà lákúnjọ kan. Wọ́n máa wẹ̀ á. Wọ́n wá di á. Wọ́n wá gbé sí kòtò. Wọ́n wá da yẹ̀pẹ̀ bò wá. Ayé ó sì máa jáyé lọ. À ń lọ lẹ́nu o. Àti fọmọbìnrin lẹ́sìn àná.
Ah! Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe gbọ́ báyìí sìn? Ẹ wo ibi tí ọ̀rọ̀ Nàìjíríà tó padà wá yí sí. Ìjẹ́ wáàsí tí àáfàá ìfi ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ṣe, ìjọ wọ inú àwọn èèyàn bí? Ìjẹ́ gbogbo àwọn olórí wa, ìjẹ́ wọ́n gbọ́ wáàsí? Ìjẹ́ wọ́n gbọ́, wọ́n mú lò? Ọ̀tọ̀ ni kéèyàn gbọ́ wáàsí, ọ̀tọ̀ ni kó mú lò. Wọ́n gbọ́ bí aláìgbọ́, wọn ò mú lò, torí tó bá mú lò ní àní bára wa níbi tá bára wa, ilé ayé asán. Tí wọ́n bá mú lò ní gbogbo ohun tá à ń là kọjá yà ní là kọjá. Ilé ayé àfi ọwọ́ bà fi sílẹ̀. Ẹ wo bí ìyà ṣe ń jí àwọn èèyàn, wo bí ṣe ń pa àwọn èèyàn. Ẹ wo gbogbo master degree, gbogbo PhD, gbogbo dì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 , ìjẹ́ wọ́n fi ríṣẹ́ Nàìjíríà? Àwọn tó tún wá wà nípò apàṣẹ, kí làwọn yà? Wọ́n ya olè. Àwọn wá máa kó owó yẹn bíi pé wọn ò ní kú mọ́. Wọ́n ń jẹ ayé yẹn bíi pé ayé ló máa gbé sí. Wọ́n ń jí owó yẹn bíi pé bí wọ́n bá ṣe jí tó lẹ́bí wọ́n máa ṣe gùn tó, tó sì jẹ́ wípé asán bá sá ni, kò sí nǹkan kan níbẹ̀. Ẹ wo gbogbo àwọn olórí Nàìjíríà, ẹ wo ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì bọ̀gìnì. Mo tiẹ̀ tún gbọ́ wọ́n tún ní Dino Melaye ó ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò kan. Gbà tí mo gbọ́ iye tán ra mọ́tò yẹn, mo ní kọ́ máa sọ létí mi lẹ́ẹ̀mejì. Ẹ jọ, one minute. Ẹ gbọ́, mo ní ẹ má dẹ̀ tún sọ iye tí Dino Melaye ra mọ́tò yẹn mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ló tún sì fẹ́ ra ẹ tó tún dáa jù lọ. Ẹ jọ, gbogbo tó rà yìí, ṣó máa ní kó má kú? Kí ló dé tí wọn ò fi owó ìṣàánú àwọn èèyàn? Tí ẹ bá gbọ́ yóò bítíbitì tí Dino Melaye fi ra mọ́tò ẹyọ kan, ayé mà níkà o. Kí ló dé ta ṣe àwọn olórí ní? Gbogbo àwọn senator tó ti jẹ nílùú Nàìjíríà ló kówó jẹ. Gbogbo àwọn tó ṣẹ̀ṣẹ̀ jẹ, olè ni wọ́n. Àwọn tó ti lọ, wọ́n jalè àjàfẹ́ kú. Wọ́n sọ gbogbo wa sínú ìgbèkùn, wọ́n sọ wá sínú àìsàn, àìsàn kò sówó kò sówó, wọ́n sọ wá sínú oko ẹrú. Àwa àfojoojúmọ́ àfi lálàṣí, ebi fi ojoojúmọ́ pa èèyàn. Kò sí olówó tó lè fi owó bùgá tó lè fi ṣàánú mẹ̀kúnnù. Ẹ wo ọ̀rọ̀ tí màá sọ wípé ní Kìrun kárí olówó kan tó kọ̀ tiẹ̀ máa sọ wípé kí gbogbo ìlú Kìrun wá jẹun. Ẹ gbọ́, ta ló lè ṣe bẹ́ẹ̀? Ta ló lè ṣe? Kì í sì ṣe pé àwọn tó lè ṣe kò sí, àìmọye èèyàn tó lè ṣe. Ṣé Pásítọ̀ Adébóyè, tí wọ́n bá kó gbogbo ohun tí wọ́n ní, tí wọ́n bá fi bọ́ Nàìjíríà fún bí ọdún mélòó kan, ṣé Nàìjíríà ò ní jẹ? Tí Oyèdépò bá kó bọ́ Nàìjíríà, ṣé wọ́n ò ní jẹ? Tí Kúmúyì bá bọ́ Nàìjíríà, ṣé wọ́n ò ní jẹ? Ṣe bẹ́ẹ̀ rójú ayé lóde ń sìn? Oyèdépò ẹ̀ Kúmúyì ó ti jápa, ó ti fi Nàìjà sílẹ̀.
Kúmúyì ó ti fi Nàìjíríà sílẹ̀, ó ti jápa. Ẹ kí lorúkọ ilé náà ti jẹ́ Deeper Life, pásítọ̀ títí wọn náà, ìyẹn náà ti jápa, ó ti relocate. Ìkan relocate sí UK, ìkan relocate sí Amẹ́ríkà. Nígbà tó bá ayé títí yíjẹ́ tó ní Nàìjíríà, nígbà tó sọ yín sínú ìgbèkùn, tó sọ yín sínú àìní, tó sọ yín sínú ebi, ọwọ́ ajápa. Àwọn tí wọ́n sọ fún yín wípé the God told me, let's pray for Nigeria, àwọn tó ní ẹ máa pray fún Nàìjíríà, àwọn kówó jẹ, wọ́n ní burúkú owó, ebi ń pa ẹ̀yìn. Ìyà yẹn wá dójú ẹ̀ tó ń sẹ́ ẹ̀ mọ́ pé ìyà Nàìjíríà sí ó ti gba master. Ẹ̀rẹ́ ni sọ fún yín, ìyà Nàìjíríà sì ó ti gba master, ó ti gba degree. Ìyà tó wà lẹ̀ fún wọn nílùú Nàìjíríà yẹn, ó ti gba master, ó ti gba degree. Àwọn náà ti wá rí pé yes, ìyà yìí ti lọ síbi tó ní àpẹẹrẹ. Wọ́n ti rí pé kò lè sí solution mọ́, wọ́n ti japa. Àwa dẹ̀ sọ fún yín, ẹlẹ́ẹ̀ni gbọ́ ariwíwíwíwí afọ̀fọ̀fọ̀fọ̀, ẹlẹ́ẹ̀ni gbà. Tó bá yá sẹ́ni Lady K ti rẹ́rìí jù lórí ètò ẹjọ́ sọ̀rọ̀ yóò tó kí n fi yín ṣe yẹ̀yẹ́ ni. Ṣé kò tó kí n fi wọ́n rẹ́rìí ni, ẹ̀yin ìyá dáadáa, ẹ̀yin bàbá dáadáa? Ṣé kò tó kí n máa fi wọ́n rẹ́rìí, kí n máa fi wọ́n ṣe sẹ̀rẹ̀rẹ̀ lórí program? Ṣèbí awíwíwíwí akékékékéké ṣalọ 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 ṣalọ. Mùsùlùmí takú, àwọn mùsùlùmí kan takú, ọlórílẹ̀‐èdè ẹlẹ́bọ lọ́fẹ́ gbà. Àwọn kan takú, wọ́n ní sẹ́ni tí ó kàwé ló fẹ́ lè dè wọn kúrò Nàìjíríà. Ẹ ẹ wo ti ìyà tó ń jẹ ìran yín. Ariwo Sunday Igboho ò kàwé lẹ́yìn kan ń pa. Ẹni tí ó kàwé tó ka ọpọlọ, gbogbo master degree, gbogbo degree gígírí gírí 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 tẹ gbà, kí lẹ rí bẹ́ẹ̀? Gbogbo àwọn tó kàwé, ibo lọ́wọ́ ọkọ̀ ayé yín já? Wọ́n wà yín gúnlẹ̀ sébùté òfo, èbúté ebi, èbúté ìyà, èbúté ìpayín keke. Òun lọ́wọ́ àyè sí ní Nàìjíríà. Ẹ wá jẹjà rẹni tí ó kàwé, tó ka ọpọlọ, tó lè tún ayé yín ṣe, tó ní ẹ̀ka lọ kẹ́ fi wọ́n Nàìjíríà sílẹ̀. Ẹni tí ẹ̀ bá wo ẹ̀yin mùsùlùmí, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹni ìlú olóòṣà ló fẹ́ gbà, ìlú ẹlẹ́bọ ni. Nísìnyí wọn ọ̀dẹ̀ gbàlú olóòṣà, wọn gbàlú ẹlẹ́bọ. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin ọmọ ọjọ́, don't talk to Daddy G.O. Daddy G.O, Mummy G.O, Mummy G.O ti jápa. Nígbà tí Kúmúyì lọ, kò fìyàwó ẹ̀ lẹ̀ o. "I go with my wife." Olómi ẹ ẹ oní tẹ́mi Kúmúyì múyàwó ẹ̀ dání o, kò rántí mọ́mọ́ ọjọ́. Nígbà tí ti ẹ Deeper Life náà máa jápa, ó mú ìyàwó ẹ̀ dání o. Bàbá àgbàlagbà yẹn, ó mú ìyàwó ẹ̀ dání. Ẹ̀ tí mọ̀ bóyá Pásítọ̀ Adébóyè náà máa jápa, ẹ̀ tí mọ̀ bóyá Bákàrè máa jápa, ẹ̀ tí mọ̀ bóyá Oyèdépò máa jápa, tọ́sí máa fi Nàìjíríà sílẹ̀ for life tí wọ́n ní wá mọ́. Ogun Nàìjíríà ó ti ṣe kí ni? Ó ti débi master degree. A sọ fún yín, ẹlẹ́gbọ̀n. Pásítọ̀ kan jáde, pásítọ̀ yẹn ní tẹ bá dìbò 2023 election, tẹ bá gbé Tinubu wọlé, wọ́n láyé yá korò. Ayé àwọn owó Nàìjíríà ní o, kì í ṣe ayé èèyàn gidi tẹ́ ẹ wò mí o. Ẹ bá wa ṣí ẹ̀ fún wọn. Wọ́n ní ayé àwọn owó Nàìjíríà ó máa korò ju wọn lọ. Wọ́n ní wọ́n ní pásítọ̀ yẹn pa wọ́n, mú pásítọ̀ yẹn bú. Kò sí ohun tí wọ́n sọ sí pásítọ̀ yẹn lára. Ó wá rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ ní sí? Ẹ wo ibi tó dé, ẹ wo ibi tá a bára wa, ẹ wo ibi tá a já sí. Ẹ jọ, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mi ò fẹ́ kó gùn jù. Ẹ á lè wà easy fún wọn láti wò. Ọ̀rọ̀ ìṣítí la gbé wá wá sí ibi tọ́rọ̀ Nàìjíríà tó padà end up sí. Ó wá di ohun tí wọ́n fi ṣe wá sí ikú. Wọ́n ṣe kí ni? Wọ́n fi ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n fi ṣe wá sí ikú, wá sí ikú. Òun ló dẹ́kun tí wọ́n fi ọ̀rọ̀ Nàìjíríà ṣe sí. Iṣẹ́ tí rójú ayé lóde, ṣe tí rójú ayé. Ẹ̀yin gan ló yẹ ká máa bi léèrè sí pé how market? Gbogbo ẹ̀yin wọ́n Nàìjíríà, ẹ̀yin Daddy G.O, Mummy G.O, ẹ̀yin tí pásítọ̀ máa dúró sórí ọ̀tà tó máa sọ fún yín pé "It shall be well with you", táyé yín dẹ̀ ń korò. "It shall be well with you", aṣọ yóò pé mẹ́rin. "It shall be well with you", ebi àárọ̀ bá tọ̀sán kò bá talẹ́. Pásítọ̀ náà sọ "It shall be well with you" for how many years? How many years? Ẹ bá kọ sí comment section ẹ bá wà ń bí. How many years tí pásítọ̀ yìí ti sọ fún yín pé "It shall be well with you"? Ẹ mú bí tó ti wẹ̀ fún yín ìṣẹ́jú kan, ẹ mú síta. Ayé pásítọ̀ ń dán lójoojúmọ́, ayé pásítọ̀ ta sọ́sọ́, ayé pásítọ̀ ṣe kiri, ó ṣá proper, ó ṣá yes yes. Ayé títí yín kò wẹ́. A ti sọ ẹlẹ́ẹ̀dì gbọ́. Ẹ jọ àrírí jù bẹ́ẹ̀ lọ. Akọ̀tún ní ká sáré mọ́rọ̀ ìṣítí wa ni. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lo aṣọ tó da, Unique ni ẹ máa lọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, tẹ bá rí àwọn products wọn, very lovely. Advert tí baby yìí tún ṣẹ̀ṣẹ̀ gbà nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ patronize wọn o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri àgbáláyé, ẹ bá mi share ètò, ẹ bá mi patronize iléeṣẹ́ Unique.
Ìlú Japan ni wọ́n fi ṣe ibù ni wọ́n kalẹ̀ sí. Wọ́n dẹ̀ tún ní branch office wọ́n ní sí Nàìjíríà. Wọ́n wà lórí program ayọ̀jọ́. Wọ́n tún ní power branch wọ́n ní sí Nàìjíríà. So Unique, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ìbàjẹ́ Kampala, ìbáṣà jẹ́ aṣọ tẹ́lẹ̀ mú fún party, ìbàjẹ́ native ní, ìbàjẹ́ English ní, bàtà, bag, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Very soon sì máa bẹ̀rẹ̀ sí ní máa display ní àwọn sample yẹn tó bá ti bá mi parí jingle yẹn. Wọ́n ṣe jingle yẹn lọ́wọ́. Very lovely fabric. Tẹ́ bá fẹ́ ra fabric tó mú yes, fabric tó wà pa, iléeṣẹ́ Unique ní kẹ́ máa lọ. Any country tẹ́ bá wà, Unique máa bá yín send the product yìí. Unique kúrò lẹ́ni tẹ́ máa sọ pé ẹ rajà lọ́wọ́ wọn, ẹ̀ ṣe kí ni, ẹ̀ rí gbà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá Unique dòwò pọ̀, tẹ́ fẹ́ ra aṣọ àti bàtà tó dáa, abẹ́ fẹ́ ṣe surprise package fún yàn, ẹ fẹ́ ra aṣọ àti báàgì àti bàtà, kẹ́kọ̀ọ́ dédé ṣe kí ni, kẹ́ pack kẹ́kọ̀ọ́ dédé gbé gift yẹn fún wọn, abẹ́ fẹ́ ṣe party, ẹ wò kúta ló lè bá yín mú aṣọ latest, aṣọ tó ń ṣe kí ni, tó mú yes, ìbàjẹ́ láti Japan, iléeṣẹ́ Unique. Ẹ gbá mi láago kí fún yín fóònù ọba wọn, ẹ mọ̀ pé rere lolúwa. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo product iléeṣẹ́ tí ọ̀nà ṣọ́ra èyí tí jẹ̀díjẹ̀dí bá yọ lẹ́nu, diabetes, high blood pressure àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pè mí kí fún yín ní fóònù ọba iléeṣẹ́ TL Natural. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹ ẹran dún, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ má jẹ́ joyà pàtẹ́ má tà, ẹ bá mi ṣí ẹ̀ ní sórí burúkú, ẹ̀ ní jẹ gbèsè o, ẹ ní jẹ gbèsè, ẹ ṣàánú ajé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹ ẹran dún, ẹ fẹ́ ra màálù, ẹ fẹ́ ra àgbò, ẹ fẹ́ ra òbúkọ tó jẹ́ ti ìbílẹ̀ tí kìí ṣe ti fún Fúlàní tí wọ́n ti da oríṣiríṣi àtọ̀ sí lára, ẹ pè mí kí fún yín fóònù number ẹlẹ́rọ. Anywhere tẹ́ bá fẹ́ kọ́ bá yín deliver sí ní Nàìjíríà, wọ́n gba yín deliver, and their price is very good. Àwọn Yorùbá ni wọ́n sin ẹran ilé. Àwọn náà la sọ wípé ká ní farm títí wa, farm ọmọ Yorùbá lélẹ̀ tẹ́ran wọ́n dẹ̀ gbó dáadáa tó dùn, kì í ṣe ẹran mọ́là. Ẹran Yorùbá lélẹ̀ tó dùn gidi, kì í ṣe ẹran tẹ́ máa pa tọ́ tẹ́ máa bóríṣiríṣi láàárín ẹ̀. Eléyìí ò ṣẹran bẹ́ẹ̀. So ẹ pè mí kí n fún yín phone number. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ máa ń rẹ ẹran ọdún fún àwọn èèyàn nílé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́wọ́, ẹ̀ ní jẹ gbèsè. Ẹ pè mí kí n fún yín ní phone number àwọn tó máa bá yín, tó máa ta ẹran fún yín. Tẹ́ bá ti pè wọ́n báyìí, wọ́n send àwọn pictures sí yín, ẹ pick tẹ́ bá fẹ́. Mo dẹ̀ fọwọ́ ẹ̀ sọ̀yà pé kò ní sí pé ẹ ra ẹran, ẹ rí ẹran yín gbà. Ẹ pick tẹ́ bá fẹ́, wọ́n ẹ dẹ̀ fún wọn ládírẹ́sì, wọ́n á dẹ̀ fún yín ní price ẹ̀, wọ́n á dẹ̀ lọ bá yín deliver sí tẹ́ bá fẹ́ kọ́ bá yín deliver sí. Tó bá dẹ̀gẹ̀ ṣe lẹ fẹ́ kọ́ wá gbé ní ilé ọ̀dọ̀ wọn náà ni, wọ́n á lọ gbé ní ọ̀dọ̀ wọn. Èyí tẹ́ bá fẹ́ mọ̀ bẹ̀, Èkó ni wọ́n wà, side Abúlé Ẹ̀gbá àkọ́kọ́ yẹn òun ni farm wọn wà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ patronize. Gbogbo ẹ̀yin mummy, daddy, ẹ jọ̀ọ́, bá mi share ètò yẹn ní sórí burúkú o. Ọdún ti dé o, ẹ jọ̀ọ́, bá wa rajà o, ẹ bá wa rẹ ọdún. Gbogbo ẹ tẹ́ bá fẹ́ lo cream tó dáa, ẹ rí pé lọ́jọ́ 3 baby yín glow, kí láṣìírí ẹ̀wà mi? Iléeṣẹ́ Danari Skin Care ni. Gbogbo ẹ tẹ́ fẹ́ tún skin yín ṣe, iléeṣẹ́ Danari ní kẹ́ máa lọ. Ẹ pè mí kí n fún yín ní phone number tí wọ́n náà, or kẹ́ text mi lórí WhatsApp number mi tẹ̀ wọ́n lójú screen. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí hotel tó dáa tẹ́lẹ̀ lodge sí nílùú Ìbàdàn, ẹ TM Royal Hotel nílùú Ìbàdàn òun ni kẹ́ máa lọ. Ẹ̀yẹ ṣáà máa lọ tààràtàrà sí TM Royal Hotel. Wà láìtàláì small London ní security wà, WiFi wà, iná wà, everything ó wà níbẹ̀. Ẹ ní regret pé lọ sí TM Royal Hotel, and their price is very small, chicken money. Ó dẹ̀ wà pa, kì í ṣe hotel ẹlẹ́fọ̀, kì í ṣe hotel oní ritualist. Hotel tí mo tún lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín náà ni. Ohun tí ò bá dá mi ní gbé wá fún yín lórí platform mi, because mi ní jẹ́ kórúkọ bàjẹ́, kò easy àti build orúkọ yẹn. So ẹ patronize mi, ojú òní tí ẹ tún bá mi sọ fún gbogbo àwọn èèyàn, gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy mi, ẹ bá mi sọ fún gbogbo àwọn tó bá yí yín ká, àwọn tó bá nídìí aṣọ, bàtà, iléeṣẹ́ Unique, àwọn tó bá nídìí ẹran, tó fẹ́ ẹran ọdún fún yàn, àìdá ọ̀rẹ́ títí yín fẹ́ máa ẹran ọdún fáwọn family ẹ̀ lọ́dọọdún, wọ́n dẹ̀ nídìí ẹran, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ níjẹ gbèsè. Ẹ pè mí lórí WhatsApp number kí fún yín ní phone number wọn. Ẹ ṣeun gan, ire o.